Dédé ìwòye, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ó dàbí pé wọ́n Dayọ̀ yóò máa like okó, ó máa like okó gan. Last time tó sọ̀rọ̀, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ okó náà ni. Eléyìí náà, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ okó náà ni. Ẹ pọ̀ tẹ́ máa like okó bẹ́ẹ̀ yẹn, ẹ kàn máa pretend. Ẹ ẹ̀yin tó yẹ kẹ́ máa gbé okó lárugẹ, ẹ máa ẹ dẹ̀ máa ẹ mọ̀. Dayọ̀ ò lè bó èmi náà, but ẹ máa pretend bẹ́ẹ̀ ni pé ṣùkú àgbàdo lẹ fi ń gún bò yín. Ìyábọ̀ lórí kíní Mọ́ráyọ̀ náà, Mọ́ráyọ̀ náà tó bá ti ń sọ̀rọ̀ oko báyìí, á máa rẹ́rìn bí ẹni tó kọwọ́ bọ̀ lábẹ́ ni. Tó bá ti ń gbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà, ó dẹ̀ ń bóyàn kan níjọ́ yẹn pé kọ́ bá wọn gba àǹtí kan, ó ní kọ́ bá wọn gba mic lọ́wọ́ ẹ̀. Nígbà tí Ìyábọ̀ sọ pé sex, tó tún yí ojú yẹn tó ṣe báyìí, tó pọnu lábí ìgbà tó rántí ìgbà tí wọ́n kókó bọ̀ lẹ́nu báyìí. Bẹ́ẹ̀ ni Mọ́ráyọ̀ ń bóyín, tó ń bóyín bíi sobósobó, á dẹ̀ máa ṣe bí ọmọ mọ́mì bẹ́ẹ̀ ni pé wọ́n fi okó dó ìtàn ẹ̀ ní kó tó lóyún bímọ. Irọ́ náà dẹ̀ ni. Meanwhile, sórí ọ̀rọ̀ tó béèrè yìí wípé wọ́n ní kí ẹ̀ kọ́ máa sùn pẹ̀lú married man, married men mọ́, pé kí ni kí married man máa ṣe? Má pity married men, àwọn obìnrin ni kò pity. Ìgbà yẹn ló máa mọ̀ wípé òbò tó ti pẹ́ ń lé, wàá mọ̀ pé kò sí nǹkan kan. Ìgbà yẹn ló máa mọ̀ pé àwọn married men, wọ́n gbádùn láti máa ṣe soapy àti ju láti máa dóbò lọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, yí pé wọ́n kàn máa ń jẹ́ kí ìyàwó wọn tó ti pẹ́ lé kó feel good. Wọ́n máa make ẹ̀ kó feel good, wọ́n fẹ́ kó feel ó mọ̀ kó ní low self esteem. Sórí òbò tó bá ti pẹ́, kò sí gbádùn kankan tọkùnrin ń gbá ń bẹ̀. Ibi tí ọkùnrin fi ń gbádùn ni pé òbò tó fi ń gbéra tẹ́ ẹ ní kó má dò níta yẹn. Ìgbà yẹn lẹ máa mọ̀ pé àṣírí òbò máa wá tú. Àṣírí òbò àwọn tó ti pẹ́ ńlé ó máa tú, torí obìnrin míì, ṣùkú àgbàdo la máa rì mọ́ òbò. Obìnrin míì, ṣáwà la máa fi fọ òbò, ló máa fi ṣọ́ọ̀kì òbò ẹ̀ kó lè dà. Torí àwọn ọkùnrin, àwọn nǹkan tó ń gbé sórí tó fi lọ ń dóbò nínú ilé lẹ́ni kí wọ́n má ṣe mọ́. Wàá wá mọ̀, nígbà yẹn lẹ máa mọ̀ wípé àwọn ọkùnrin máa gbádùn soapy ju pé kí wọ́n dó òbò tí ò ní jẹ́ kókó wọn le dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ó sì ń bọ́ra lójú ọkọ ẹ̀, tọkọ ẹ̀ sì ń fọwọ́ gba nídìí, ìgbà yẹn lẹ máa mọ̀ wípé tí obìnrin míì bá bọ́ra nínú ilé, yàtọ̀ sáwọn tí ìfẹ́ ṣì ń gùn tó ṣẹ̀ṣẹ̀ má rí, ẹ wá rí tí obìnrin míì bá bọ́ra nínú ilé, tó bá ṣe òfin yẹn, obìnrin míì tó ti pẹ́ nínú ilé ọkọ, tó bá bọ́ra lójú ọkọ ẹ̀ báyìí, ọkọ ẹ̀ máa gbójú sẹ́gbẹ̀ẹ́ ògiri, nítorí tí ò bá gbójú sẹ́gbẹ̀ẹ́ ògiri, okó tó ti le tẹ́lẹ̀ á wálẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń jẹ́ kí obìnrin míì gbọ́ ara tó ti pẹ́ ní tọkùnrin fi ń gbá fùrọ̀ ẹ̀, òun ni wípé bóyá ọkùnrin tó ti rántí òbò tó dó ń ta, àbí tó ní òbò kan ti ń dúró dé níta, á kọ̀ pé bó ṣe rántí yẹn bá ní jẹ́ ń sáré satisfy ìyàwó ilé mi kí n lè bọ́ síta. Ìgbà yẹn lè máa mọ̀ wípé obìnrin míì, ọdún 2 wọ́n lè má fọwọ́ kan nínú ilé. Ẹ mọ̀ wípé àwọn àlè tẹ́rù pé wọ́n useless, wọ́n bá yín du ọkọ yẹn, ẹ mọ̀ pé àwọn gan ni power house àti engine tó gbé okó ọkọ yín dúró, tó ń jẹ́ kó lè máa do yín. Má pity ọkùnrin, obìnrin ni kò pity. Nǹkan tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ fi ìpẹ́ fẹ́ fi save marriage, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló máa dàrú. Mo ń sọ fún yín pé àwọn tó ń dó yẹn wà lára àwọn tó di ilé mú. Obìnrin, ọkùnrin mi àti pàyàwó ẹ̀ sílé tí ò bá sí obìnrin tó ń fọwọ́ tó àwọn obìnrin ìta tó ń fi ọwọ́, tó ń fọwọ́ pa wọ́n lórí, tó ń fọwọ́ pa wọ́n níkùn, tó máa jẹun tó máa mú fùrọ̀ báyìí, tó máa ṣe níwájú wọn. Ọkùnrin mi àti kúkú òjijì tí ò bá ní nǹkan tó fi ń relax níta. Tó bá pàṣẹ òfin yẹn pẹ́rẹ́, ìgbà yẹn lẹ marriage tó máa dàrú máa pọ̀, torí nǹkan tó gbé marriage dúró, adùn míì tí ọkùnrin míì ń rí níta ló gbé marriage nínú ilé ẹ̀ dúró. Ìyẹn tó sì ń jẹ́ kí ọkùnrin míì máa yẹ fùrọ̀ ìyàwó ẹ̀ wò, òbò tó ń gbé sórí níta tó ń dóni. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá ti pé over 5 years nílé ọkọ, kò sí nǹkan tó fẹ́ ṣàkọ̀kọ̀ mọ́ nínú oko ẹ̀, àfi àwọn ọkùnrin tó ti dàgbà, tí wọ́n ti ń wá andropause, tó kó wọ́n ti já wálẹ̀, tẹ́pọ̀ wọn náà ti shrink, tẹ́ pé wọ́n ti di alala alala òbókìlà àdórí bẹ́ẹ̀. Ọkùnrin míì dẹ̀ sì dàgbà, irú Wọlé Amọ́dẹ, ó máa dóbò dọjọ́ kú ni. Títí Wọlé Amọ́dẹ fi máa wọnú kòtò, ó máa dóbò dọjọ́ kú ni. Ó dẹ̀ ti over 60. Kí ni reason tí mo sọ bẹ́ẹ̀? Ó ń ṣe exercise. Tẹ bá rí báyìí, gbogbo àyè ẹ̀ báyìí pípípípí ni, ó máa dúró pípí bíi sójà ni. So irú àwọn yẹn, wọn lè ṣalálà lálá òbò. Amọ́dẹ máa dóbò dọjọ́ kú ni. So àwọn ọkùnrin míì wà bẹ́ẹ̀ bá àwọn ọkùnrin míì wà tí ẹ pé wọ́n bá níbi tó ti dàgbà dé, wọ́n ti ń ṣàbíamọ, tó ti ọmọ wọn ti ń bímọ, ó ti sú wọn, ẹ̀ẹ̀kan gan tipátipá ni, tipátipá ni. But irú àwọn amọ́dé yẹn sì lè máa ṣe mẹ́ta lórí obìnrin torí exercise tí wọ́n ń ṣe àtoríṣi pọnpọn crayon, oríṣiríṣi nǹkan tó ń mu. Bẹ̀tí irú ọkùnrin míì tí ò mú nǹkan kan, tó ti sú, tó ti rẹ̀ ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ ọkùnrin tó sì wà lójú eré, tí ìyàwó ẹ̀ ti pé 5, 10 years, ẹ wá ní kó má bóbìnrin míì sùn ta, Òbò ìyàwó yẹn máa gí pata, ó máa gíràn nínú ilé. Ìgbà yẹn lẹ máa mọ̀ pé ọkùnrin gbádùn soapy ju òbò tó máa pa oko wọn lọ, torí òbò tó bá ti pẹ́ máa pa oko wọn ni wọ́n dẹ̀ máa prefer láti ṣe soapy. Ẹ wá rí wípé àwọn baby tó ní fùrọ̀ tó lóbò àtúwá máa tà. Àwọn ọkùnrin á máa save owó láti ra baby tó máa ń dàbí èèyàn yẹn, tí inú tí òbò wọn máa ń dàbí òbò ìfun. Wọ́n wá máa dó baby yẹn, torí pé baby yẹn náà tún lè mókó wọn lé. Òbò inú ilé ò lè mókó wọn lé mọ́ tó bá ti over 5, 10 years nínú ilé. Ẹ má tanra yín, ẹ̀yin obìnrin, ẹ tètè ya máa jà. Òfin tí Dayọ̀ ń sọ yẹn, wo nǹkan, ẹ kà á dáadáa o, pé wọ́n fẹ́ ṣòfin. Ẹ tètè jà kọ́ má ṣòfin yẹn. Òfin yẹn, ẹ bá rò pé àlè ni ò ní pay, ẹ̀yin ni ò ní pay jù, torí wọn ò ní dó yín mọ́. Àlè á dẹ̀ sì máa dí wọn dó. Èyí tí àlè bá sá, bóyá tó ti ríyàn bíi méjì tí wọ́n ti mú lọ sínú police station, tó ti lọ tì mọ́lé, tó ti charge sí court nítorí ẹ̀, àwọn àlè á sá. Ẹ wá gbọ́, wọ́n wá máa, àwọn ọkọ yẹn wá máa fi yín lẹ̀ lọ máa fẹ́ obìnrin tuntun, torí wọ́n ti rí pé obìnrin tuntun ló lè ṣàkókò wọn. Èyí tó jẹ́ oníyàwó kan nínú ilé, ó máa dẹ̀ pé a máa fẹ́ yàwó bíi mẹ́ta, mẹ́rin, torí tí òbò bá ti su tọ́lẹ̀ tí ní kọ́ má dẹ́ lómi, kọ́ má ní amúgbálẹ́gbẹ̀ẹ́, kọ́ má ní òbò tó máa fi re-energize ara wọn, wọ́n á lọ fẹ́ yàwó mi. Wọ́n mọ̀ pé òbò yẹn á tún sì ṣàkà wọn fún ọdún 2, wọ́n á tún fẹ́ míì. Ó mì pé àwọn obìnrin á kọ̀ wo ọkùnrin á máa fẹ́ 10 lọ. Ẹ má tanra yín, kì í ṣe nǹkan tó dáa o. Dayọ̀, ẹ̀yin, irú ẹ̀yin yẹn ní voice, kò lè work. Ẹ gbọ́, kò lè work. Nígbà yẹn lẹ máa mọ̀ pé òbò tó wà níta, òun ló gbé tinú ilé dúró, òun ló jẹ́ kókó máa ṣiṣẹ́. Èèyàn mélòó ní tí ò bá sí àwọn òbò yẹn, obìnrin mélòó after 3 years in marriage ló fẹ́ bọ́ra lójú ọkọ ẹ̀, tọkọ máa sọ fún mi pé okó ìra tí ìyàwó ń bọ́ ó lé okó òun? Irọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ tó bá feel good, tó bá bọ́ra lójú ọkọ, tó fìpò okó ẹ̀ lé, irọ́ ni. Ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú brain ẹ̀. Tí gbogbo nǹkan tó wá kó sínú brain tó wà nínú archive wọn tó bá ti wá old, tí wọn wá rí tuntun láti replace ẹ̀, ìgbà yẹn ló máa mọ̀ pé o ò bá sí bèbè kó o bọ́ra, ó máa kọjú sí ara ògiri nítorí bíbọ́ra ẹ̀ gan, ó máa fọ́dà pa okó ẹ̀, torí nǹkan tó wà nínú ọpọlọ ẹ̀ tó ń jẹ́ kí okó ẹ̀ máa lè mọ́ bíbọ́ra ẹ̀, ó ti old, kò dẹ̀ rí, kò rí new one láti renew ẹ̀. Ọkùnrin láti máa renew nǹkan tó wà nínú archive. N tó wà nínú ọkùnrin bí òbò, bí ọpọ̀n, àbí bí ọyàn, bí ọmú, bí ìfùrọ̀ oríṣiríṣi, tó bá ní bí set 10 nínú kọ̀ǹpútà, nínú brain wọn, tó bá ti old, wọ́n láti wipe ẹ̀, kan tún replace ẹ̀ pẹ̀lú new set. So tẹ́ bá wá sọ pé wọ́n ṣe òfin yẹn sìn, èyí tó wà lórí wọn tó sì ń lò, tí yẹn bá ti old, tó bá rí tuntun replace ẹ̀, ìgbà yẹn lẹ máa mọ̀ pé òbò ìta yẹn, bọ́n ṣe ń replace yẹn, ó ní tó ń ṣe nínú ilé, yàtọ̀ sáwọn tó ṣe marry tán, ṣe bímọ kan, tó sì ń ṣàk. Ẹ gbàgbé bó ṣe yàtọ̀ sáwọn tó ti dàgbà, tí wọn dẹ̀ kí ń ṣe exercise, tí ẹpọ̀n wọn ti já wálẹ̀, tí testosterone level wọn ti lọ́lẹ̀, tí okó wọn ti shrink. Ẹ̀hẹ́n. But irú àwọn amọ́dẹ, irú àwọn ọkùnrin tó sì ṣe pipipipipi, tó sì dúró déédéé, I'm telling you, obìnrin inú ilé ló máa fara gbá. Soapy àwa lọ bí rẹ́rẹ́, baby onífùrọ̀ olóbò á tà, àwọn kíní mannequin yẹn wọ́n á tà, ìyàwó púpọ̀ àwa lọ, torí wọ́n máa fẹ́ obìnrin láti renew okó. Ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ ò. Dayọ̀, ya tètè ya. Ẹ ìwọ́gò kiri tẹ bá wà lóko, ẹ kiri ńgbà míì tí àwọn directors nǹkan kan tó bá ti róbò tuntun dó, wọ́n lè ti kọ script, ìmísí yẹn á kọ̀ tún wá from ibi òmíì ni. Ẹ kọ̀ tún máa pé eléyìí ò sí lára script. Òbò tuntun máa ń fa ìmísí ni. Òbò tuntun ó máa ń fa ìmísí, ó máa ń fa pé kí obìnrin kó wà, kọkùnrin wà creative. Creativity ọkùnrin máa wà on point tó bá fi ó bá rí òbò tuntun. Even kó máa ṣiṣẹ́, kó máa kọ script, tóbò tuntun bá wá, tó wà relax, tí ọkàn ẹ̀ balẹ̀, tó rí ọmú, tó fọwọ́ pa lórí, tó fọwọ́ gbé ní dodojo, tó bá mú ẹpọn ẹ̀ dáadáa, creativity yẹn á wà on point. Tó bá gbéṣẹ́ rẹ̀, àpẹẹrẹ lẹ́rìn àwọn iṣẹ́ jagunjagun, àwọn bàbá mi lẹ́gbàá, iṣẹ́ wo ni àwọn nǹkan tó máa ń fà á nìyẹn. Àwọn jagunjagun, àwọn iṣẹ́ àwọn great writers yẹn tí wọ́n ń kọ kíní, ẹ lọ bèrè lọ́wọ́ wọn. Àwọn òbò tuntun wà lára nǹkan tí wọ́n fi ń gbéra.
Òbò tuntun máa ń pa, ó máa ń fa creativity ni. Irú Ìyábọ̀ ń sí ẹgbọ́n nǹkan tó sọ ẹni sex, ẹni tó pọ́nú lá, tó tún rò lójú, tó rò lójú. Ẹ̀yin náà rí i pé fíìmù tó ṣe kọjá yìí, àpẹẹrẹ oko ni. Ṣe rí pé ó lọ dáadáa? Ẹ káàárọ̀. So Ayọ̀ Dayọ̀ Amusa, ẹ má tiẹ̀ rò rárá. Tó bá ṣe pẹ́rẹ́ wò ó, ilé máa dàrú tó máa pọ̀. Ẹ káàárọ̀.